Torí pé Ọlọ́run ò lòdì sí ìyàwó kejì. Exodus chapter 21 verse 10. Ẹgbọ́n nǹkan tó tó sọ, mo tún repeat ẹ̀ kó ba lè yé wa dáadáa. Torí pé Ọlọ́run ò lòdì sí ìyàwó kejì.
Bí ó bá sì fẹ́ obìnrin mìíràn,
Ó ní tí ó bá sì fẹ́ obìnrin mìíràn, oúnjẹ obìnrin yẹn, aṣọ obìnrin yẹn, àti ìṣe ọkọ láya rẹ̀, Kó má ṣe yẹ̀.
oúnjẹ rẹ̀, aṣọ rẹ̀, àti ìṣe ọkọ láya rẹ̀, kí ó má ṣe yẹ̀.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o, mo kàn mú jáde fún yín ni. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ lọ sílé ọkọ, ẹ̀yin tẹ́ ẹ ń ṣe tíátà, tẹ́ pé ẹ̀ ń condemn àwọn tó níyàwó méjì, tẹ́ ń condemn àwọn tó níyàwó mẹ́ta, Bíbélì ò sọ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ dáadáa, òun ni mo fi mú àmọ̀ràn yìí wá fún yín lónìí o. Àwọn òyìnbó ló wá gba ẹ̀sìn àṣà wa lọ. Àṣà Yorùbá ó yàtọ̀ sí àṣà Yorùbá, ó yàtọ̀ sí àṣà Germany. Àṣà ìgbéyàwó ní Germany ó yàtọ̀ sí ti British, ti British ó yàtọ̀ sí ti Ghana, ti Ghana ó yàtọ̀ sí Cameroon. Gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló ní àṣà tiwọn. Àṣà Fúlàní yàtọ̀ sí àṣà àwọn Haúsá, àṣà ti Ègbìrà yàtọ̀ sí àṣà ti Benin, Ìgàlà, ọ̀nà Ọ̀tápà. Gbogbo ala ní àṣà tiwa. Ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì ò gba àṣà wa lọ́wọ́ wa o. Orúkọ Jésù ló fún wa. Ṣùgbọ́n àwa la wá gbà kí àwọn alákatakítí, àwọn là ń pè lálákatakítí, àwọn òyìnbó yìí náà wá kọ́ ẹ̀, wọ́n fẹ́ fi wọ́n wá kó wa lẹ́rú. Wọ́n wá anybody, if you want to go to UK now, they say they need your marriage certificate. And that's why the marriage certificate is now causing problem. When you share tó bá wọnú Facebook yìí, ẹ̀rí pé wọ́n ti ní club, the club of the married, àwọn ọmọge tí ò lọ́kọ. Wọ́n ní wọ́n ti ní club, the club of the single girl, àwọn tí wọ́n kún wọn lọ́kọ ni wọ́n wá pọ̀ sí, population yẹn pọ̀ lójoojúmọ́. So ó ti di problem fún wọn nísìnyí ní UK, ó ti di problem fún wọn ní European country. And I'm telling you, wọ́n fẹ́, wọ́n kọ̀, wọ́n yìí máa ṣe jẹ, because Ọlọ́run tí a ń sìn, Ọlọ́run solution ni. I'm taking you again by the special grace of Almighty God. Ọba tó ní ọgbọ́n àti ìmọ̀ ní òye, òun ló fún mi ní ọgbọ́n, ló fún mi ní ìmọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mo tó ní mo ń sọ fún yín, Deuteronomy chapter 21 from verse 15 to 17.
Bí ọkùnrin kan bá sì ní aya méjì,
Bí ọkùnrin kan bá sì ní aya méjì, ẹgbọ́n, tí ọkùnrin kan bá sì ní aya méjì, tí ẹni tá a bá rí ẹnikẹ́ni tó ní ìyàwó méjì, Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, kò ní kó má fẹ́ o.
tí ó fẹ́ ọ̀kan,
Yes.
Tí ó fẹ́ ọ̀kan, tí ó sì kórìíra ìkejì, tí wọ́n sì bí ọmọ fún un, àti èyí tí ó fẹ́, àti èyí tí ó kórìíra.
Tó fẹ́ràn ọ̀kan jù kan lọ, tó sì kórìíra ìkejì, tí àwọn méjì sì bí ọmọ fún, àti èyí tó fẹ́ràn, Àti èyí tó kórìíra.
Bí àkọ́bí ọmọ náà bá ṣe ti ẹni tí ó kórìíra,
Tí àkọ́bí rẹ̀ yẹn, àkọ́bí ẹ̀ lọ́kùnrin, tó bá jẹ́ tẹni tó kórìíra ni, yóò sì ṣe
yóò sì ṣe ní ọjọ́ tí ó bá fi àwọn ọmọ rẹ̀ jogún,
ọjọ́ tó bá fẹ́ pín ogún rẹ̀,
kí ó má ṣe fi ọmọ obìnrin tí ó fẹ́ ṣe àkọ́bí ní ipò ọmọ obìnrin tí ó kórìíra.
kò gbúdọ̀ fi ọmọbìnrin tó fẹ́ kẹ́yìn yẹn, tó bímọ fún yẹn, kò gbúdọ̀ fi ṣe ọmọ àkọ́bí o, àyàfi tí ìyálé ò bá bímọ.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n
kí ó jẹ́wọ́ ọmọbìnrin tí ó kórìíra ní àkọ́bí.
Ọmọbìnrin àkọ́bí ìyàwó rẹ̀ yẹn,
Kí ó jẹ́wọ́ rẹ̀ ní àkọ́bí.
Òun ni kó jẹ́wọ́, òun ni kó gbà pé àkọ́bí mi nìyí, baálé ilé mi nìyí, olórí ilé mi nìyí. This is the head of my family. Òun là ń pè ní baálé ilé, òun là ń pè lólórí ẹbí ní Yorùbá, òun là ń pè ní family head. Àkọ́bí ni. Ẹ gbúdọ̀, ó ní ẹ gbúdọ̀ dùn ní ẹ̀tọ́ ẹ, torí bó ṣe fẹ́ ìyàwó kékeré yẹn, ó wá fẹ́ràn ìyàwó kékeré ju ìyáálé lọ, ó ní kò sí kan lójọ́. Òun ló fa ogún dèní. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ẹ̀ mọ ìtumọ̀ will, ibi tí will ti wá, mo sọ fún yín lẹ́nìí. Àṣírí will tí gbogbo ayé ń ṣe lẹ́rí. Tẹ́gbọ́n ọmọ kan ló ní ìyàwó kan ló, kí ló fẹ́ ṣe will fún? Ó ní ẹ̀ ṣe will. Ṣùgbọ́n nítorí ìyàwó méjì, torí ìyàwó méjì, òun ni wá fi wá ń ṣe will. Òun ni wọ́n sọ fún ẹ lónìí nínú Deuteronomy chapter 21 verse 15 to 17 yẹn.
Ṣùgbọ́n kí ó jẹ́wọ́ ọmọbìnrin tí ó kórìíra ní àkọ́bí.
Nítorí pé ìyàwó ìyáálé ẹ̀ lọ́rọ̀ pé òun kọ́ ìlà pé kò fún ìmọ̀ yẹn, torí pé ó ti dàgbà, kò lẹ́wà mọ́. Ó ní no, ó ní ẹ̀tọ́ tó wá fẹ́ pín ogún yẹn,
Ní fífi ìpín méjì fún un nínú gbogbo ohun tí ó ní.
Ìpín méjì, ìpín méjì ló máa fún nínú gbogbo ohun tó bá ní. Á dá sí ìpín mẹ́ta, á wá kó ìpín méjì fún àkọ́bí yẹn.
Nítorí pé òun ni ìpilẹ̀ṣẹ̀ agbára rẹ̀.
Nítorí pé òun ní ìpilẹ̀ṣẹ̀ agbára rẹ̀, òun ní àkọ́bí rẹ̀, òun ní gbogbo èèyàn fi mọ̀ ní bàbá. Ọmọ ẹni wọn tó ní pè é ní bàbá, òun ní gbogbo ayé lórí mọ̀ ẹ́ ní bàbá lágbájá, òun ní àrólé rẹ̀.
Ó ní Ìlàjẹ máa fi kọ́ ni kọ́ pé èèlì bí ọmọ kan wọ́n pè ní àròlé, àròlé o, àròlé iye àròlé nìyẹn. O gbúdọ̀ fi àjà lónìí rẹ. Òun ló fà ibi tí will ti wá nìyẹn o. Ẹ̀yin tẹ́ ń wá Báìbù káàkiri, iṣẹ́ ìṣe gbẹ káàkiri, òun ló yẹ kí n sòótọ́ fún ilé ni. Òun ló fi rí pé tẹ́ bá lọ sí New Testament, ẹ̀rí pé wọ́n sọ̀rọ̀ ìyàwó mẹ́. Wọ́n sọ pé àwọn ọmọ ẹ̀yìn Jésù fẹ́ yàwó. Wọ́n sọ iye ìyàwó náà mọ Jésù fẹ́. Wọ́n sọ iye ìyàwó náà mọ tí Matthew gbogbo wọn fẹ́. Wọ́n, the Bible in New Testament remains silent over that. Kò sọ rárá rárá rárá. Tó bá di yẹ ní Pọ́ńtù Pilate tàbí pé fẹ́ yàwó tó béèrè orí Jòhánù, àwọn yòókù wọn fọwọ́ kan wọn lọ́bẹ̀. Ìdí tí wọ́n fi lọ́bẹ̀ nìyẹn. Kí lẹ wá ń jà tipátipá fún? Kí lẹ wá ń jà tipátipá fún? Ẹ̀yin lọ́lọ́run ni. Mo wá sáyé pẹ̀lú kádàrá mi. Mo gbé ìràwọ̀ tèmi wá sáyé. Àyànmọ́ mi ó bá mi wá sáyé. O láyànmọ́ tiẹ̀, mo láyànmọ́ tèmi. Ẹ jẹ́ ká wo àwọn ẹranko náà. Ẹ̀rí bẹ́ẹ̀ erin ṣe tóbi tó. Ẹ̀rí erin tó bí ọmọ mẹ́ta rí. Agbára kákàlẹ̀ máa fi rí erin tó bí ọmọ méjì. Ẹyẹ kan náà ni. Ẹ wá wo ajá, ajá bí 10 papọ̀ lẹ́ẹ̀kan. Ẹlẹ́dàá bí ọmọ 10, 12 bí papọ̀ lẹ́ẹ̀kan. Ẹ̀dá tọ́lọ́run dá wa ní. Ìwọ ni kò wádìí ẹlẹ́dàá tirẹ̀. Kí la dá ọ sí? Kí la yànmọ́ rẹ? Kí la mú tọ̀run wá rẹ? Mo sọ fún ẹni, mo sọ fún ọkọ lórí ìsẹ̀mọ́ ní wọn bí arábìnrin lọ béè lọ́wọ́ ìyá rẹ. Ìyá rẹ á sọ fún ọ àmútọ̀run wá rẹ, kí la yànmọ́ rẹ. Àmì wo ni ìyá rẹ rí nígbà tó wà nínú oyún rẹ? Àmì wo ni bàbá rẹ rí nígbà tó wà nínú oyún rẹ? Àwọn àmì tẹ máa fi mọ ọdún ẹ̀dá tẹ jẹ́ nìyẹn. Ó yàtọ̀ síra o. Ẹ gbọ́ mi, ẹ gbọ́ òótọ́ lẹ́nu mi. Èmi ò kí ń wàásù èké o. Màá sọ òótọ́ ni. Bó like mi, màá sọ òótọ́ fẹ́. Bó like mi, màá sọ òótọ́ fẹ́. Òótọ́ ni mo wá sọ fẹ́ lẹ́nu o. Ẹ wá gbọ́. Ìyá àkọ́kọ́ ló bí Òjó. Ṣé Òjó ò yàtọ̀ sí Ìgè? Ṣé Ìgè ò yàtọ̀ sí Àjàyí? Ẹ wá gbọ́ pé Òjó akédìkọ orí ọ̀nà gbogbo ẹja, Òjó jà lọ́jà, ó délé kọjọ́, ara ilé òmò Òjó jà lọ́jà. Ẹ wá gbọ́ Àjàyí, Àjàyí, Àjàyí Ògídolú, òfòmẹ́fì ọjà. Ẹ wá wọ ọ̀kẹ́ ọ̀kẹ́ owó ọ̀kẹ́ àlà. Orúkọ wọn yàtọ̀ síra wọn. Ìyẹn ni pé ìràwọ̀ tí olúkúlùkù mú wá sáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ ni kó wádìí ìràwọ̀ rẹ. Ìwọ ni kó wádìí iṣẹ́ ẹ̀dá rẹ. All I'm telling you that you need to rediscover, are you the one? Rediscovery of self. You need to rediscover yourself. O gbọ́dọ̀ wádìí ara rẹ. Ẹ̀dá mi, ẹ̀dá wo ni mi, kí la dá mi sí? Kí la wá, kí ni mo wá ṣe láyé? Ṣe bí ìyá kan lómi gbogbo àṣìjẹ́ doctor, gbogbo àṣìjẹ́ nurse, gbogbo àṣìjẹ́ mechanic. So ìyẹn ni pé Olúwa sọ pé ẹ̀dá tí mo dá yín ó yàtọ̀ síra o. Bí mo ṣe dá àwọn ẹranko yẹn náà lẹ́dàá tiwọn, lèmi náà ṣe dá yín o. Ẹ̀yin ọmọ Ádámọ̀, ẹ̀yin ọmọ Ádámọ̀ lẹ wá délé ayé, tẹ wá sọ ayé dogun. Òun ni Yorùbá sọ pé ní ìwọ tó o bá gba kádàrá wàá gba kodoro. Òun ló sọ pé ó ní àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́. Àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́. Ẹ̀yin lẹ wá ń tún kádàrá yín ṣe. Ẹ̀yin lẹ ń tún kádàrá yín yí papọ̀. Màá mú ẹ lọ sí another one nísìn. Ìyẹn ló máa jẹ́ kababari. Isaiah chapter 3 from verse 1 to 3. I'm taking you to another one. Eléyìí tí mo fẹ́ kà fún ẹ, ayé ẹ lẹ́nu bó wà ní Bible. Mo dẹ̀ mọ̀ kó wà bẹ́ẹ̀, àwọn pásọ̀ yìí ò kì í kà fún yín ni. Isaiah chapter 3 from verse 1 to Isaiah chapter 4, please pardon me, Isaiah chapter 4 from verse 1 to 3. Ṣọ́ọ̀ṣì kan máa pe bàbá tó ń ta ní, ta ló fẹ́ fa ọmọ yìí fọ́kọ? Ta ló fẹ́ fa ọkọ yìí fọ́kọ? Àwa fa ọkọ, èmi mo fẹ́ fà fún ọkọ. Ó tán, àlùfáà ló máa wá gbà, ló máa gbàdúrà. Ẹ̀gbọ́n mi, ẹ lọ ka Bible yìí dáadáa. Your father is the only man spiritually authorized to bless your marriage. He is the one that can join you together. Ọjọ́ tó bá ti join you together yẹn ni lásọ fún ẹ̀yọ́ ọkùnrin, á ní láti òní lọ, ó dọ́mọ mi. Bẹ́ẹ̀ ni bàbá ọkọ aṣọ fún ìyàwó, á ní láti òní lọ, ó dọ́wọ́ mi, ó ti di ilé mi, ó ti di ẹbí mi, ó ti tọ́ ẹbí mi, èmi mo bí ọlá tèmi, èmi mo bí ọlá. A ṣe máa àti wọ́n gbé ogun ẹ̀ fún àṣà òyìnbó. Wá bí, I'm from Ondo State. Ọmọ Èkó ní ṣá o, ṣùgbọ́n ibi tí mo ti wá nìyẹn. Mo fẹ́ sòótọ́ fún ẹni, mi ò dẹ̀ ní ṣe kí n má sòótọ́ yẹn. Tí n bá sòótọ́ yẹn fún ẹ, òótọ́ tí mo sọ fún ẹ, tó bá da wo orí channel yẹn, wàá rí phone number mi bẹ̀, pè mí. O lè pè mí sí ṣọ́ọ̀ṣì ẹ̀ kí wá wàásù. O lè pè mí sínú seminar. You are free to come into a seminar to come and teach, to come and teach breakthrough. I will teach you breakthrough. I will release the anointing, the power of God on your life. And your life, I promise you, your life will never be the same again anywhere. There must be breakthrough. All those curses must be broken. Gbogbo èpè yẹn, ègún yẹn, a gbọ́dọ̀ túká. So mo á bẹ̀ ọ́ lónìí, ìwọ arákùnrin àtàrábìnrin. O ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn o.
Ó tún wà nù, ó wà nù Corinthians. Mi ò ní lọ bẹ̀rẹ̀ àtàwọn in the next one, a máa tún ti Corinthians yẹn. Ṣùgbọ́n èyí tó jẹ́ mi lójú nísìnyí, ìwọ arábìnrin tó ń gbọ́ ọ̀rọ̀ mi, jọ, mo bẹ̀ ọ́ ni, má bínú, mo bẹ̀ ọ́ ni, má lé ọkùnrin mọ́, má gbéraga mọ́. It's not your spec, it's not my spec. Spec wo ni ẹ? Ṣé spec tòlótòló ẹ? Ṣé spec tòlótòló ni ẹ? Àbí ẹ tàwíyí, ẹ wá máa rìn bí tàwíyí nínú ṣọ́ọ̀ṣì, ẹ máa rìn bí tàwíyí, ẹ máa yọ̀nù sókè báyìí. Ẹ tí wá di mascara o. Mo rẹ́ nìkan lórí Facebook, ó lọ ṣe birthday, mi ì dá mọ̀ mọ́. Àṣọ lọ sí ọ̀dà panel beater pé kọ́ bá ń panel beat ojú wọn, wá kún lọ́dà, wọ́n kún gbogbo ọ̀dà, wọ́n ṣèyí gbogbo face ẹ̀, wọ́n ṣèjì everything. Tó bá wá bá ọkùnrin tó rí ẹbẹ́ yẹn pàdé pẹ̀lú ẹwà, pẹ̀lú artificial ẹwà yẹn, tó bá wá délé ẹ̀, tó bá wá wẹ̀, tó wẹ̀ wẹ̀ sọnù, and you are a fake. Ìdí tí ẹ fi rọkọ̀ fẹ́ nìyẹn. Stop your artificial beauty. Ẹni ó ní òyìnbó kan náà ń lò fún pápá, ó ní òyìnbó kan tó òyìnbó yẹn náà ń pè ní makeup. Makeup ni ẹ pè ní makeup. Makeup yẹn gan á change look ẹ, á change face ẹ. Tí bá wá invite ẹ wá sílé mi, tó sùn lé mi mọ́jú, ṣó ò ní wẹ̀? Ìgbà tó bá wá jí, tó ti fọ gbogbo pèméjì ẹ, tó fọ gbogbo ẹ sọnù, màá wá rí pé ò fine. Let God ó là mọ̀ kòkòkò lé asọ́fẹ́ tó mọ̀ ọmọ báyìí pé èyí tí adé tó fi mọ mí báyìí. Ẹ̀yin lẹ́ ń sọ fọlọ́run pé bọ́lọ́run ṣe mọ yín kò dáa, and that is why tí ẹ fi rọ́kọ̀ fẹ́ mọ́. That is why tí aláàánú jìnnà. Mo wá bẹ̀ ọ́ lónìí, gbogbo ẹ̀yin pásítọ̀ ẹgbẹ́ mi, ẹ̀yin àlùfáà ẹgbẹ́ mi, my fellow bishop, my fellow archbishop, I'm begging you today, please let us face the reality in the word of God. Ẹ jẹ́ ká sọ òótọ́ tó wà ní Bible. Ẹ má sọ pé kí ṣọ́ọ̀ṣì yìí lè kún, ẹ má sọ pé kí ṣọ́ọ̀ṣì yìí ṣe kún. Ó ní fún aláàánú lèmi ó ṣàánú fún, fọlọ́ ẹni ọlọ́kàn mọ́ lèmi ó sì lèmi ó ṣàánú fún. Ọlọ́run máa ṣàánú fún ẹ. Ìwọ arábìnrin tó wá ń gbọ́ ọ̀rọ̀ mi lónìí, ibikíbi tó bá wà, gbọ́, aláàánú yóò wá orí. Gbọ́, aláàánú yóò wá orí. Gbọ́, aláàánú yóò wá orí. Ìwọ single mother tẹ́kọ̀ ojoojúmọ́ ló fi ń sunkún lónìí, anu omijé rẹ nù, anu omijé rẹ nù. Ọba tí kì í ṣàṣetì, ọba tí àṣetì òkò sí lọ́wọ́ rẹ̀, àṣetì ọ̀fọ̀n, ọba tí kò bá nǹkan kan tì, àṣetì ẹ̀fọn. Bẹ́ẹ̀ ni ìwọ tó ń gbọ́rọ̀ mi, ọba wà ní, are you in secondary school? Are you in anywhere? Anywhere you are, so when you are in university, if you know you are 30 years old, you know you are 28 years, got yourself engaged before going. Make sure kó ṣe engagement, make sure kó sì ní ọkọ àtẹ́sọ́nà, torí pé torí ọjọ́ alẹ́ rẹ ni. Rántí pé tó bá ti di ọmọ 40 ọdún, nǹkan oṣù ẹ á máa sílẹ̀. Tó bá ti di ọmọ 45 years, ó ní máa rí nǹkan oṣù ẹ déédéé mọ́. Obìnrin tí ò bá dẹ̀ rí nǹkan oṣù kò lè bímọ. Òótọ́ ọ̀rọ̀ tí àwọn pásítọ̀ tó ń bá yín sọ̀rọ̀ ní Sunday school kì í sọ fún yín ni èmi ni wàá sọ fún yín lónìí. Jọ, ìwọ tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ ẹ báyìí, bá mi máa share ọ̀rọ̀ yìí sínú gbogbo ọmọ, bá mi share sórí Facebook ẹ, bá mi share sórí WhatsApp ẹ, bá mi share sórí TikTok ẹ, bá mi share ẹ, jẹ́ kí gbogbo ènìyàn bọ́ kúrò nínú ìdè. Ọlọ́run á tú wa sílẹ̀. Jẹ́ kí agbára Ọlọ́run, ọba tó dá ọ̀run ayé, ọba adẹ́dà ṣẹ̀dá, ọba tó ṣe ti ìyá rẹ tó fi jókòó lé bàbá rẹ, ọba tó pèsè ọkọ fún ìyá rẹ, ọba tó pèsè fún àwa náà lónìí, mo pa á láṣẹ níbi òbẹ̀bẹ̀, Ọlọ́run aláàánú ọkọ rẹ̀ wá ẹ wá. Mo sọ ọ́ ní the last message mi, mo ní ọkọ tó máa dó gẹ́gẹ́ bí bàbá fún ẹ, ọkọ tí ò ní jẹ́ kí ìyà ó jẹ, ọkọ tí ò ní jẹ́ kí ìṣẹ́ ó ṣẹ́, ọkọ tí ò ní jẹ́ kó mọ̀ ìyà, tí ò ní jẹ́ kí ebi ó pa ẹ́, ọkọ tó máa mú ẹ gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ara rẹ̀, tó máa mú ẹ gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ara rẹ̀, tí ò ní mú ẹ gẹ́gẹ́ bí aya. Aya la fi ń yáwó. Ọkọ tí ò ní pè é ní aya, tí ò ní pè é, tá pè é ní sis, àǹtí mi, àbúrò mi, ọmọ ìyá mi, mọ́mì mi. Ọjọ́ tí mo bá ìyàwó mi pàdé, mo ní ẹ̀yàwó mi wá bí o, mi ò fẹ́ girlfriend o, you are my mother. And she look at me, yes, how about you are? I said, I know, forget about that. You are my mother. I want you to be my mom. I want to be in the position of my mother. If God will give you that man that will see you as his mother, God will give you that woman that will see you as his husband, as his father. Almighty God will bless you, will bless you. I bless you. I release everlasting blessing to your life. In Jesus' mighty name we pray. Amen.